Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes, ẹ bá mi súnmọ́ dára, kẹ́ ẹ gbẹ́nu sí, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó gbọ́ yín. Orúkọ yín mà?
Orúkọ mi ni Ibrahim Basirat.
Máa bá mi pẹ̀lú àwọn orúkọ tó wá sórí ètò lálẹ́ yìí o. Ibrahim Basirat.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi kú ní 2022. Ó dẹ̀ fi ọmọ mẹ́rin sí ọwọ́ mi. Àwọn family wọn yà sí mi rárá, kódà wọn kì í ṣe ẹ̀ló pé báwo ni àwọn ọmọ yẹn. Wọn kì í bá mi sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn rárá pé kán béèrè wọn. Mi dẹ̀ kì í bínú. Ìgbà tí mo wá fẹ́ ṣe bùkátà lórí àwọn ọmọ yẹn tí ipá kún mi, first born mi fẹ́ ṣe freedom, mo wá lọ bá wọn yí pé, ah, kìíní yìí ó ti sú mi o. Láti bí 11 years ni mo ti ń dá kó àwọn ọmọ yìí ká tí mi rí ẹnìkan kan láti sọ yìí pé kìíní kan kìíní yìí wá ti sú mi, ọmọ yìí fẹ́ ṣe freedom, mi dẹ̀ ní agbára láti ṣe nǹkan kan lórí nǹkan yìí o. Ilẹ̀ tí daddy wọn fi lẹ̀, ìkan nínú wọn wá sọ fún mi pé ilẹ̀ tí daddy wọn fi lẹ̀ pé bóyá ká tà, pé torí ẹ̀ ni àwọn ò fi lọ sí orí ilẹ̀ yẹn, pé bóyá ká tà kí a fi gbọ́ bùkátà yẹn. Bí gbogbo àwọn yòókù bọ́n ṣe yarí nìyẹn. Mo dẹ̀ ti lọ fún wọn lẹ́tà, wọn wá, wọn láwọn ò ní wá, pé kò sí tí mo fẹ́ ṣe, báwọn ò wá rárá, àwọn ò yọjú sí wa ní bíbá.
Ẹ̀dọ́ bàbá wọn?
Bẹ́ẹ̀.
Ìyẹn ọkọ yín?
Bẹ́ẹ̀.
Wọ́n ra ṣé ilẹ̀ daddy ọkọ yín àbí ilẹ̀ ọkọ yín gangan?
Ọkọ mi gangan.
Ilẹ̀ ọkọ yín gangan?
Bẹ́ẹ̀.
Tó rà?
Tó rà.
Ìwé ilẹ̀ yẹn ń kọ́?
Ọwọ́ àwọn family náà ló wà.
Ọwọ́ wọn ló wà?
Bẹ́ẹ̀.
Wọn ò dẹ̀ sín sórí ilẹ̀ yẹn?
Wọ́n ní nítorí àwọn ọmọ páwọn ò
sín sórí ẹ̀, ṣùgbọ́n ní ìsìn wọ́n wá yarí pé
Wọ́n yarí pé kò sí tí mo fẹ́ ṣe, pé àwọn ò ní fún wa ní.
ẹ ní tà. Kí ló wá fẹ́ fi ṣe?
Mi ò mọ̀.
Ah, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n bá mi sọ̀rọ̀.
Kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ ti wá pè wọ́n, wọ́n ti fún wọn lẹ́tà náà, wọn ò yọjú.
Èmi fúnra mi mo mú lẹ́tà lọ Kírun fún bàbá wọn.
Ọmọ Ìkìrun ni wọ́n?
Bẹ́ẹ̀ ni, ọmọ Ìwó ni wọ́n, bọ̀ Ìkìrun náà.
Ok, ọmọ Ìwó ni wọ́n, ṣùgbọ́n Ìkìrun ni wọ́n ń gbé. Láti Àkànfẹ́ Ìwó hàn. Láti Ìkìrun Àgùnbẹ́, Àkànfẹ́ Ìwó lódù ọba. Ah, wọ́n wá ní kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe.
Wọ́n ní kò sí tó kàn wọ́n
Pẹ̀lú ilẹ̀ tọkọ yín fi ilẹ̀.
Bẹ́ẹ̀.
Kí ló kọ àwọn tó sọ bẹ́ẹ̀?
Bàbá wọn gangan tó jẹ́ Bàbá wọn.
Bàbá gangan? Bàbá ọkọ yín?
Bàbá ọkọ mi gangan, Lateef ló ń jẹ́. Wọ́n mọ̀ sí bàbá ẹlẹ́ran ní Kírun.
Àwọn gangan ní àwọn ò ní tà.
Wọ́n ní wọ́n níta, pé kò sí tí mo sì fẹ́ sí. Gbogbo àwọn ẹgbẹ́ tó wà lẹ́kọ̀ọ́ náà wọ́n yarí pé ilẹ̀ yẹn ṣé àwọn ò ta ni. Kò dẹ̀ sí tí màá ṣe.
Kó sì bá yín tọ́jú àwọn ọmọ yín.
Àwọn ò ní wá wọn, àní wọn kì í kí wa pé ẹ̀ ló báwo làwọn ọmọ yẹn, wọn kì í kí mi pé.
Ọmọ bo gan ni wọ́n ní Ìwó?
Ọmọ wo, ọmọ Òkèọlá ni wọ́n.
Ọmọ Òkèọlá.
Yẹn ní ilé wọn gangan níwò, bọ̀ Ìkìrun náà ń gbé.
Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn wa ní Ìwó Olódù Ọba, ẹ̀yin ọmọ Òkè Ọlá ní Ìwó Olódù Ọba, Bàbá Lateef ọmọ Òwò ni wọ́n, ṣùgbọ́n Ìkìrun ni wọ́n ń gbé. Àkànfẹ́, má jáde, má jáde.
Wọ́n máa ń wálé ọdún.
Wọ́n máa wálé ọdún ṣùgbọ́n Àkànfẹ́. Bàbá Lateef tí wọ́n ń gbé ní ibo ni wọ́n ń gbé ní Kìrun?
Òkè Amọ́là náà ń gbé ní Bẹ́ẹ̀ ni.
Òkè Amọ́là. Bàbá Lateef, bàbá ẹlẹ́ran lókè Amọ́là ní Ìkìrun. Kí ló kọ àwọn ìyá wọn kọ́, ìyàwó wọn kọ́?
Ìyàwó wọn, ìyá ọkọ tèmi ti kú.
Ó ti kú.
Bọ̀
Àwọn ẹ̀gbọ́n wọn, kí ló kọ wọn?
Ẹ̀gbọ́n wọn kan jẹ́ Símíà, ó gbé lẹ́kọ̀ọ́.
Níbo ló ń gbé báyìí? Èkó ló sì wà. Símíà ó ń gbé lẹ́kọ̀ọ́.
Àbúrò ẹ̀ kan Mọ̀ṣúrà, òun náà ń gbé lẹ́kọ̀ọ́.
Mọ̀nsúrà, Èkó lòun náà wà. Tàtú ni?
Ìkan náà ń jẹ́ Núra.
Núra.
Àwọn náà ń gbé lẹ́kọ̀ọ́.
Èkó làwọn náà wà.
Bẹ́ẹ̀.
Ó ti tán.
Bẹ́ẹ̀ ni, àbúrò, àwọn àbúrò kéékèèké ló kù lẹ́yìn.
Yes, ẹ̀yin èèyàn wa ní Òkè Ọlá ní Ìwó, ẹ jọ̀ọ́ bá wa pè Bàbá Lateef, ọmọ yín ni wọ́n, ẹ bá wa pè wọ́n.
Wípé ọ̀rọ̀ tárábìnrin sọ yìí, àwọn ò gbà pé bẹ́ẹ̀ ni o. Ìdí nu tó fi jẹ́ kí gbogbo ọ̀nà la fẹ́ kẹ́ yọjú sí wa, ṣùgbọ́n ẹ̀ yọjú. Wọ́n tún mú lẹ́tà wá fún yín, ẹ̀ wá ní tó fàánú o tó ẹ̀ fi dórí afẹ́fẹ́ o. Àmọ́ tẹ wà ní Ìkìrun, lókè Amọ́là ní Ìkìrun, ẹ bá pe bàbá ẹlẹ́ran, bàbá Láti, bàbá ẹlẹ́ran lókè Amọ́là ní Ìkìrun. Ọmọ Nàìjíríà fẹ́ rí wọn àti Símíà àti Mọ̀nsúrà Àti Núrà.
àti Núrà.
Ṣùgbọ́n pàtàkì jùlọ, bàbá Látìfù, bàbá ẹlẹ́ran lókè Amọ́là ní ìlú Ìkìrun, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Ìdí tábìrin táwọn ọmọ, àwọn ọmọ ọmọ yín tí wọ́n fi lè ta ilẹ̀ tí bàbá wọn fi lẹ̀, ẹ wá sọ fún wọn bóyá èèwọ̀ ni nídìílé yín, àwa ò mọ̀. Ó bá pẹ́ èèwọ̀ ni, ẹ̀yẹ́ kan lá ọ̀nà tí arábìnrin yóò fi máa ṣètọ́jú àwọn ọmọ yìí ló bá tán. Bàbá Látìfù lókè Amálà ní Ìkìrun, bàbá ẹlẹ́ran, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Ẹ ti gbọ́, ẹ ṣeun. Ìyá ìdìde, ọjọ́ Wednesday ni ẹ wá o. Yes, ọjọ́ Wednesday, ọjọ́ Wednesday ni ẹ máa bọ̀. Ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.